السوء السوء وصديق السوء وجار السوء، وأعوذ بك من ذوي الوجهين وذوي اللسانين، وأعوذ بك من إبليس وذريته وشياطينه. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم، آمين. Àwọn kan bẹ nínú Islam tó ṣe pé Al-Qur'an ó ti sàsọ́lẹ̀ fún wa pé a gbọ́dọ̀ fẹ́ wọn. Láyé lónìí tá a wà nínú ayé lónìí, a rí àwọn èèyàn tí wọ́n ń fẹ́ ẹṣin, ẹṣin ẹlòmíín sì ń fẹ́ ẹṣin, yóò bá wọ́n jọ ṣe ìyàwó papọ̀, wọ́n jọ ṣe márìjì papọ̀. Ẹlòmíín ń fẹ́ ajá, wọ́n jọ ṣe márìjì papọ̀. Ayé ti bàjẹ́ débi wípé ọkùnrin àtọkùnrin ń fẹ́ra wọn. Àmọ́ gbogbo ẹni ó bá gba Alukurani gbọ́, tó sì gba Anabi Muhammad sallallahu alayhi wa sallam, tó sì gba Anabi gbọ́, ó yẹ kó mọ̀ pé a ní òfin nínú Islam. Àwọn wo la lè fẹ́ra wa? Ìwọ ọkùnrin, ta ló lè fẹ́? Ìwọ obìnrin, ta ló lè fẹ́? Ìwọ ọkùnrin, ta ló lè fẹ́? Ìwọ obìnrin, ta ló lè fẹ́? Alukurani yanjú gbogbo ẹ̀. Ọlọ́run sọ fún Anabi Muhammad sallallahu alayhi wa sallam, torí àríláyé lónìí o, bàbá ń báyàwó ọmọ rẹ̀ sùn, yóò ní mo lá ni, mo lá, mo jẹ́ṣẹ́ ọmọ yẹn, ó jẹ́ṣẹ́ rẹ̀, mo wò ìyà tó jẹ́ wájú Ọlọ́run. A sì rọ́mọ náà tóun náà ń báyàwó bàbá rẹ̀ sùn, yóò ní wàláì, Aláàjì kan fẹ́yàwó wọn kàn fẹ́ fún wa ni, Aláàjì ti dàgbà, wọn ò lè jẹ́ṣẹ́ àwọn alájà yẹn tán. Mo wò ìyà tó jẹ́ wájú Ọlọ́run. Alukurani yanjú ẹ̀. Àwọn àwo la lè fẹ́ra wa? Ọlọ́run ní wa Nabi Muhammad sallallahu alayhi wa sallam, hurrimat alaykum ummahatukum. Nínú àwọn tá a ṣe léèwọ̀ fún yín pé kẹ́ ẹ fẹ́, òun náà làwọn ìyá yín wà. Ìyá tó bí ọ, èèwọ̀ ni, ò gbọ́dọ̀ fẹ́. Ìyá tó bí ìyá rẹ, èèwọ̀ ni, ò gbọ́dọ̀ fẹ́. Ìyá tó bí bàbá rẹ, èèwọ̀ ni, ò gbọ́dọ̀ fẹ́. Mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà kalẹ̀ yìí, ọ̀kan náà ni gbogbo ẹ̀ báwọn. Ìyá rẹ, ìyá bàbá rẹ, ìyá ìyá rẹ. Wa banatukum, nínú àwọn tá a gbọ́dọ̀ fẹ́, òun ni àwọn arábìnrin yín, ọmọbìnrin yín tẹ́ bí. Síkírá ni, Sùlíyá ni, Sọfíyá ni, gbogbo wọn bẹ́ẹ̀ tó mọ̀ pọ́ ọmọ rẹ, ọmọbìnrin rẹ ni wọ́n, èèwọ̀ ni, ò gbọ́dọ̀ fẹ́ wọn. Èèwọ̀ ni, ò gbọ́dọ̀ bá wọn ṣàṣepọ̀. Àmọ́ rí bàbá tí màá ń la ọmọ rẹ̀, yóò máa wá tàn wọlé, yóò máa bá a ṣàṣepọ̀, yóò ní ọmọ yẹn dùn, yóò tún gbé lọ ìlú èbó, yóò gbé lọ Germany, yóò gbé lọ àwọn la ilaha illallah, yóò gbé travel, ìsì ń bọ́ ọmọ rẹ̀ ṣàṣepọ̀. Wa akhawatukum, àwọn arábìnrin yín, aṣẹ́léwọ̀ àwọn ọmọ ìyá yín lóbìnrin, ọmọ ìyá yín lóbìnrin, ọmọ ìyá rẹ̀ lóbìnrin, abẹ́ ẹ̀ gbọ́, ò gbọ́dọ̀ fẹ́, má bá a ṣàṣepọ̀, má dásà rẹ o. Bó o bá ń lówó tẹ́lẹ̀, eribu lè ṣẹlẹ̀ sí ọ. Nínú àwọn tó gbọ́dọ̀ bá ṣàṣepọ̀, má torí pé ó fine, má torí pé ó rẹwà, kò wá ní àkóyà bó ṣẹ̀kan ni màá lọ lára ẹ̀. Bó o bá lọ lára rẹ̀, àbò gbọ́, bó o bá lọ lára rẹ̀, iná Ọlọ́run ló kó jẹun. Nínú àwọn tó gbọ́dọ̀ bá ṣàṣepọ̀ bẹ̀lẹ̀ tàṣepọ̀ tẹ̀wá ló fẹ́ wọn, wá àmàtùkọ́m, òun náà ni àǹtí bàbá rẹ̀, àwọn tó ń jọ bí pẹ̀lú bàbá rẹ̀ lóbìnrin, má dán wò. Òun ló wọ́ ọ ni, ìwọ ló wá ni, owó ní bẹ lọ́wọ́ rẹ̀ ló fi entice wọn ni, má dán wò, má sún mọ́ wọn, rí ibú bẹ́ẹ̀ o. Wa khalatukum, àwọn tí wọ́n ń jẹ́ sísítà fún màmá rẹ̀, àwọn arábìnrin ìyá rẹ̀, O gbọ́dọ̀ fẹ́ wọn o, o gbọ́dọ̀ bá wọn ṣàṣepọ̀ o. Wa banatul akhi, ọmọ ìyá rẹ lọ́kùnrin, ọmọ bàbá rẹ lọ́kùnrin, ọmọ tiẹ̀ tó wá bí lóbìnrin, má bá ṣàṣepọ̀, bèlè ta ṣe kó tẹ̀ wá sọ pé ó fẹ́ fẹ́. Wa banatul ukhti, ọmọ ìyá rẹ lóbìnrin, ò gbọ́, àǹtí rẹ lóbìnrin, ọmọ tiẹ̀ tóun náà bá bí lóbìnrin, ò lè fẹ́, ò sì lè bá a ṣàṣepọ̀, kò tọ́ nínú Islam. Wa ummahatukum allati arda'nakum, nínú àwọn tá a lè fẹ́, òun náà làwọn ìyá yín tó fún yín lọ́yàn. Gbogbo ìyá obìnrin tó bá ti fún yàn lọ́yàn, ò lè fẹ́, ò lẹ́tọ̀ọ́ àti fẹ́. Ẹ wọ àṣà tó gba ayé lónìí, ẹlòmíràn ni mo ti lọ lára ẹ, mo ti mú alájà yẹn, mo ti mú kalẹ̀, mo ti mú kalẹ̀. Wa ummahatukum allati arda'nakum, àwọn ìyá yín tó fún yín lọ́yàn, èèwọ̀ ni fún yín, ẹ gbọ́dọ̀ fẹ́ wọn o, ẹ gbọ́dọ̀ bá wọn ṣàṣepọ̀ o. Wa akhawatukum mina rọ̀dọ́à, àwọn arábìnrin yín, àwọn àǹtí yín, àwọn obìnrin tó ṣe pé ẹjọ́ mu yàn kan náà, kìí ṣe pé bàbá rẹ ló bí, kìí ṣe ìyá rẹ ló bí, àmọ́ wọ́n jọ tọ́ yín, ọyàn kan náà lẹ́jọ́ mu. Ìyá rẹ ló gbà tọ́, ó gbà tọ́, ó mu yàn nínú gbáyà ìyá rẹ̀. Ó wá di lóru, ó sùn, ó sì lè bọ́sọ lára rẹ̀, ó ní àá kíní yìí pọ́n púpọ̀, kíní ń pọ́n púpọ̀, iná jahannama ni o, má dán wò, èèwọ̀ ni, kò tọ́ nínú Islam, kò tọ́ nínú òfin Islam, constitution tiwa nínú Islam, kò tọ́ ńbẹ̀, kò tọ́ bẹ́ẹ̀. Àwọn tẹ́jọ́ mu yàn kan náà. Wa ummahatukum wa ummahatu nisaikum, nínú àwọn tí ò tún tọ́ka bá wọn ṣàṣepọ̀ bèlè tàṣepàtẹ̀ wá láfẹ́ wọn, òun náà ni ìyá ìyàwó yín. Gbogbo ìyá ìyàwó rẹ, ìyá ìyàwó ẹlòmíì ń bẹ ńlá ìyàwó ń sì ńlá ìyá rẹ̀, ò gbọ́sẹ́, ń fẹ́ yá, ń sì ń fẹ́ ọmọ, ọmọ ní ń bẹ nínú ilé rẹ̀, bọ́mọ bá travel yóò sì tún wá, yóò tún láyà náà, yóò wá ní áá alájà gan tún dùn ju ọmọ rẹ̀ lọ, orí nǹkan báyìí. Wa ummahatu nisaikum, àwọn ìyá ìyàwó yín, èèwọ̀ ní fún yín o. Wa raba'ibukum allati fi ujurikum min nisaikum, àwọn arábìnrin, àwọn obìnrin tó ṣe pé wọ́n gbà wọ́n tọ́ wá ní sínú ilé yín ni. Lápèjúwe, ẹ fẹ́ ìyá rẹ̀, àmẹ́yìn kọ́ lẹ bí ọmọ náà, ìyá òun gbé ọmọ yẹn wá sínú ilé rẹ̀, ọmọ tó wá gbé wá sínú ilé rẹ̀ nì, tó ṣe pé inú ilé rẹ̀ ni wọ́n ti ń tọ́, ò lẹ́tọ̀ọ́ àti fẹ́, ò lẹ́tọ̀ọ́ àti bá ṣàṣepọ̀. Gbogbo ẹni ó bá ṣe bẹ́ẹ̀ ń béèrè ìyà Ọlọ́run, ń béèrè àgbákò látọ̀dọ̀ Ọlọ́run. Ọmọbìnrin tí wọ́n tọ́ nínú ilé yín, allati dakhalitum bi inna, èyí tó ṣe pé ìyá rẹ̀ wà àti ìyá rẹ̀ jọ ń kò lábò ara yín, ò gbọ́sẹ́, ìyá rẹ̀ ò ń gba kí ó fún ìyá rẹ̀ pàṣípàṣí, àmọ́ ọmọ òun ìwọ kọ́ ló bí, bàbá mi ni ìyá yẹn bí fún, o tún wá ń bóun náà ṣàṣepọ̀, ẹ kò tọ́ o nínú Ìsìlámù, kíyàn o gbọ́dọ̀ bá ṣàṣepọ̀ bẹ̀rẹ̀ tàṣepọ̀ fẹ́. Àmọ́ fa in lam takunu dakhaltum bihinna, Al-Qur'ani ní tó bá ṣe pé ìyá wọn, ìyá rẹ̀ kìí ṣe pé ẹjọ́ ń ṣàṣepọ̀, ìyá rẹ̀ wá fẹ́ wọn nínú ilé yín ni, ẹ lè fẹ́ ọmọ rẹ̀, ẹlòmíì lè fẹ́ ọmọ rẹ̀, àmọ́ wọ́n tó fẹ́ ìyá rẹ̀ ò lẹ́tọ̀ọ́ láti tún máa bá ọmọ òun ṣàṣepọ̀. Tó bá wá ṣe pé ìyá rẹ̀ ó kàn wá fẹ́ yín nínú ilé yín ni, kìí ṣe pé òun gba kí ó fún ìyá rẹ̀, kìí ṣe pé kálámù rẹ̀ ń lọ sínú gòtàdá ìyá rẹ̀, fala junaha alaykum, Kò sẹ́sẹ̀ fún yín kẹ́ fẹ́ rú ọmọ rẹ̀ bẹ́ẹ̀ bá ti ní ìyá bá ní àṣepọ̀. Nínú àwọn tí ò tọ́ pé ká bá ṣàṣepọ̀, bèlè tàṣe pàtẹ́wá láfẹ́ wọn, kò tọ́ nínú Islam. Wa halailu abinaikum alladhina fi aslabikum. Àwọn ọmọ yín tẹ́ ẹ bí tó ṣe pé ìbàrá àdí yín ni wọ́n ti jáde, ọmọkùnrin yín tẹ́ ẹ bí, ìyàwó wọn ò gbọ́, ìyàwó rẹ̀ kó máa bá a ṣàṣepọ̀, kò tọ́ nínú Islam. Bèlè tàṣepọ̀ tẹ̀ wá ló fẹ́fẹ́. Wa an tajma'u bayna ukhtayni, kíyàn tún máa wá ṣàṣepọ̀ láàrin ọmọ ìyá méjì lóbìnrin. Ó ń fẹ́ ẹ̀gbọ́n, ó tún ń fẹ́ àbúrò, kò tọ́ nínú Islam o. Illa ma qad sàláfà, àyàfà àwọn èyí tó àwọn èèyàn ti ṣe síwájú kí Islam tó dé. Ọlọ́run ní gbogbo ẹni ó bá ṣerú eléyìí, kó mú tẹ̀sùbà dáadáa, kó tọrọ àforíjì níwájú Ọlọ́run, torí tí ò bá tọrọ àforíjì nínú tíyàn máa ń ṣe tọ́lọ̀ máa ń bínú síyàn, òun náà làwọn kan yìí wà. Ẹ já lọ mọ̀ pé inna Allaha, dájúdájú Ọlọ́run, kana gafuran Rahima, ọba aláforíjì lọ́lọ́run. Ẹni tí ó mọ̀ tẹ́lẹ̀ tó bá tọrọ àforíjì, Ọlọ́run ni mo ṣetán láti foríjì. Ọlọ́run mọ́sá foríjì ẹnì kọ̀ọ̀kan wa. Subhana rabbika rabbil izzati.